Ìwọ̀nba ìgbà tó kù kí oṣù yìí parí, ìbànújẹ́ kéré ó tóbi kò ní jẹ́ tiwa o. Ijó a máa jó bá jó fún wa, ayọ̀ máa dé báyọ̀ fún wa o. Program tí mo fẹ́ ṣe lénìí, àkọlé ẹ̀ ni pé Fulani people gave Chief Imam, ó fún wọn fún Chief Imam ilẹ̀ Yorùbá, Chief Imam àwọn Yorùbá nílọrin, torí èyí ní ọ̀dọ̀ tèmi, mi ò bóyá wọ́n jẹ́ wọ́n ṣe Chief Imam gbogbo ilẹ̀ Yorùbá, because gbogbo àwa Yorùbá nation àti fọwọ́ sí i. Ṣe rí, ọ̀tọ̀ ní ká jẹ oyè àwòdì ká lè gbádìyẹ, ọ̀tọ̀ ní ká jẹ oyè àwòdì ká má lè gbádìyẹ. Ní ọ̀dọ̀ tèmi, Chief Imam ilẹ̀ Yorùbá, Chief Imam ceremony ni wọ́n, Chief Imam kárí mi. Ọ̀rọ̀ ọmọ Yorùbá kò ta wọ́n lára rárá. Kọ́ lọ tẹ́ kọ́ lọ ṣe fídíò òjì làwọn èmi mìíràn tó ní bẹ́ẹ̀dì ilé ẹ̀ ní ìmọ̀èyàn tó sùn tó jí bọ́ṣu mọ́ ìbáyìí tí wọ́n ti fi ká Chief Imam ilẹ̀ Yorùbá bọ̀ láti ibì kan. Ṣé ẹ̀ là ń sọ? Wọ́n jí youth leader Afẹ́nifẹ́re gbé, àtẹ̀rí kí Chief Imam ilẹ̀ Yorùbá kọ́ tẹ̀ bá kẹ́dùn àbí kọ́ tẹ̀ kígbe gbà nígbà tó sọ pé ó nídìí ìrànlọ́wọ́ o. Wọ́n pa àwọn èèyàn lẹ́kìtì láìka àrí Chief Imam Yorùbá kọ́ sọ̀rọ̀, àbí kò ṣe ọmọ Yorùbá lọ́pa, wọn ò lè sọ̀rọ̀, àbí kọ́ lọ kọ́ máa dẹ́nu nǹkan tó tún kọ́ máa ṣe kọ́ máa sọ. Àwọn kan náà dẹ̀ gọ̀ ní diaspora, kọ́ máa kówó fún wọn. Wọn náà wọ́n Chief Imam ilẹ̀ Yorùbá ní Ìlọrin tí wọ́n náà wà gan, mélòó làwọn tí wọ́n kó jọ nínú ibẹ̀? Àwọn náà wọ́n káwọn èèyàn jọ online, àwọn afẹnumọ́ wúgẹ́tì bẹ́ẹ̀ náà. Nígbà tó mú ṣe Sunday Igboho ńgbà yẹn, wọ́n lọ ń sọ ẹ lọ́yà gbé ìwé òfin Benin Republic wá fún àwọn wọn náà, wọ́n jẹ̀bi, wọ́n ní Ìgbòho jẹ̀bi. Wọ́n máa dẹnu nǹkan tó mọ̀ torí àwọn Attorney General of Benin Republic wọ́n máa gbé ìwé òfin wá síwájú. Ṣé award ló kó wàá kọ́ pẹ̀lú àsìkò táwa yìí? Àwọn tó ń pa ọmọ ìyá yín, wọ́n fẹ́ award, wọ́n fi ń tù yín lójú. Wọ́n wáyà máa fún yín màálù, wọn náà arẹwà àtọ́rí pé tí wọ́n lè ń ṣe ọ̀nà dàtọ́ nìfi fún yín ní award. Ẹ̀kọ́ máa wá síbí ẹ̀tẹ́ láwọn onítìrí ẹ̀ka ẹ̀ máa ṣojú méjì, ẹ̀ máa ṣe bí ìjà tó bá máa ṣe Yorùbá, kẹ́ ṣe Yorùbá àgàrà gbègbè kọjá. Àwọn tó ní Ìlọrin mèṣù jàǹbá kò tọrọ lọ́rọ̀ tó sọ, oníjàǹbá ni. Gbogbo jàǹbá tó pọ̀jù tó bá ilẹ̀ Yorùbá lè lórí ọ̀rẹ́ sí gbogbo kan, Ìlọrin ló ti wá. Àwọn ọmọ Ìlọrin gidi wà o, àwọn ọmọ Ìlọrin gidi tí wọ́n dúró ti Yorùbá nation tó ń ṣe tinútinú wọ́n wà. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa gbè yín, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀. Chief Imam Yorùbá, mi ò mi ẹ̀ ń ṣe Chief Imam Yorùbá lọ́dọ̀ tèmi, Chief Imam kárí mi ni. Ẹ sórí àsìkò inú tẹ̀kọ́ gbá award wa pé kẹgbà ṣé kan tó kọ́ yín kan ni? Ẹ wo bọ́ ẹ ṣayé, ẹ wo bọ́ ẹ ṣayé youth leader Afẹ́nifẹ́re tí ìbọn mu nídìí. Ṣé ẹ rọ́rọ̀ sọ sí yẹn ara ẹ tẹ tára? Wọ́n pa àwọn èèyàn ní Ondo State láàárín ọ̀sẹ̀ tó kọjá ẹ̀. Àtẹ̀gbọ́ bóyá Chief Imam Yorùbá tara àfikọ́ ìkíní àfikọ́ náà fẹ́ ṣe rally, kọ́kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa ṣe fídíò, kọ́ jí láàárọ̀, kọ́ fídíò, kọ́ nọra, ẹ máa ṣe bíi pé kíní ẹ máa ṣe nǹkan tó kàn yín, àmọ́ wórí ẹ máa wíwù. Ọlọ́run á gbà wá nílẹ̀ Yorùbá. Ẹ ṣé award tó fún yín ní ìsìn, ṣé òun lẹ máa fi gbòmìnira ilẹ̀ Yorùbá? Ṣé òun lẹ máa fi gbòmìnira ilẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n tẹ̀ pọ̀ nínú Yorùbá nation. Nǹkan tó máa jẹ lọ́ba wá kárí mi lọ́wọ́ ṣe. Ẹ rí èèyàn kan náà gbà kan náà lòun olóyè yẹ Joseph òrìṣà mẹ́ka ẹ àgbáwo ẹ èlé Èkìtì ẹ Yorùbá nation máa gbá ní nígbà tó ká sọ fún Sunday Igboho tí wọ́n ń bu tó ń bú tó tí wọ́n ń sọ fake information kan tí wọ́n rí, táwọn èèyàn gbá yá wọn, ìràwọ̀ wọn ti jágbé, wọn dẹ̀ sọ̀rọ̀ pa Yorùbá nation, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ láwọn ọkọ̀ ẹ̀mí lórí TikTok láti fi ṣe kínní ni. Ẹ sọ̀rọ̀ lórí yẹn. Ọ̀nà dà táwọn ọmọ Fúlàní ò ní máa jó ọkọ̀ Yorùbá tó ní fowókọ Yorùbá kọ́ máa jẹ TikTok, kọ́ máa jẹ content ní Yorùbá láti fi wọ̀ wá lára. Wọ́n ti mọ̀ pé àwọn nǹkan tó kọ́ wá nìyẹn. Àwọn ti fún wọn ní oyè, àwọn ti fún wọn lówó, àwọn ti fún wọn màálù. Nǹkan tó yẹ kó sọ wọn ò ní sọ. Ọpọlọ wọn máa kúrò ibi jẹ́ kọ́pọlọ wọn dúró sí. Ẹ̀ka Yorùbá nation no going back. Ṣé award ló kọ́ yìí kan? Wọ́n tún fún yín l'award, ẹ̀ tún fẹ̀sẹ̀ ara yín mọ jẹ́jẹ́, ẹ̀ tún ṣe fídíò, ẹ̀ ń post ẹ̀. Àwọn ọmọ kan tó tún jọmọ Yorùbá ní ìsìn pẹ̀lú kọ̀yẹ́ tó gbà, wọ́n tún send owó sí yín. Wọ́n lọ kí Jímọ̀, wọ́n lọ stadium.
Ní stadium tó ti ń sọ̀rọ̀ yẹn, bóyá wọ́n kọ́ wọn lébẹ̀, wọn kọ́ wọn lébẹ̀, wọn ní sọ̀rọ̀, wọ́n máa ṣe fídíò. Ah, bàbá wa ṣèbí máa mú Yorùbá, àwọn nọ́mbà láti stadium yìí, ẹ wo iye àwọn èèyàn tó ń tẹ̀lé wọn, àwọn èèyàn tó ń tẹ̀lé yẹn, ṣé èèyàn lábẹ́ jẹ ni? Tàbá tẹ̀fẹ́ mọ̀ pé chief imam ilẹ̀ Yorùbá ni, ẹ organize rally ní Kwara àtẹwà yẹn, Yorùbá Nation rally, ẹ organize ẹ̀ ní rally, ẹ jáde kérò pọ̀. Mo rántí ọjọ́ náà lọ, la lọ sí Benin Republic Embassy. Ìgbà tó rí pé abọ́ta àti bá wọn sọ tí wọn kọ́ àwọn èèyàn lọ tó yọjú àti bẹ̀rẹ̀ sí sẹ́rẹ̀ àwọn chief imam ilẹ̀ Yorùbá. Tẹ bá mọ̀ pé chief imam ilẹ̀ Yorùbá ni, ẹ̀ ń jà fún Yorùbá Nation lóòótọ́, ẹ̀mí challenge yín. Ẹ dá rally lẹ̀ ní Kwara State yẹn ní Ìlọrin gangan, ẹ pè fún Yorùbá Nation rally, ẹ kóró bọ́ta, àfẹ́bọ̀ ẹ lérò tó ẹ bá máa ní àwọn ẹ náà fáǹsì èrò mẹ́rin lẹ́ni lérò ní diaspora náà, wọ́n tẹ́ pé ẹnu nìkan ni wọ́n ń tẹ̀lé, wọ́n tẹ̀lé reality. Àwọn bíi ìyá 2x2 Onítìrí, ilẹ̀ Yorùbá ń sunkún, wọ́n pa àwọn èèyàn, ẹ tẹ̀ báwọn ẹbí wọn, ẹ tẹ̀ báwọn ẹbí wọn káànú rárá. Ẹ tẹ̀ àṣìfì máàmù Yorùbá ló kọ̀wé o, àpẹ àbáwọn fábílì èèyàn tó pa ní Oǹdó, àbáwọn kẹ́dùn, ẹ sọ̀rọ̀, ẹ ló ń gba award lọ́wọ́ wọn Fúlàní. Ẹ Arẹwà kìíní kan, kí lárẹwà kìíní Fúlàní pàtó tó mọ̀ pé kìíní Arẹwà ló máa sọ àná ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá wa ṣáà, ẹ sọ pé kìíní ẹ àwọn ọmọ Yorùbá tó lọ́pọlọ kan sí tó máa sọ̀rọ̀ wá ní ẹ wọ́n sì àìsí síbi máàmù ilẹ̀ Yorùbá. Èmi ò gbà yín, èmi ò tẹ̀ gbà yín síbi máàmù Yorùbá nílọrin ní ẹ ṣe síbi máàmù ilẹ̀ Yorùbá. Ṣáwọn síbi máàmù ilẹ̀ Yorùbá tó kù recognize yìí, àbá Yorùbá Nation la recognize yìí? Ẹ máa ṣe kárí mi nǹkan tẹ́ tó ẹ tó gẹ́lẹ̀ tẹ́ ẹ máa wú bì. Ẹ bọ́ síta, kẹ organize rally tó milẹ̀ ní ìlú Ìlọrin gọ́gọ́ tẹ́ ní ẹwà káwọn bóyá àwọn Yorùbá tó wà lọrin tó wà lábẹ́ yín tí wọ́n kírun lábẹ́ bóyá máa tẹ̀lé yín. Ẹ organize ẹ kérò pọ̀. Ẹ̀yin tó yàn tó yẹ kókò ní tó 20 tí tó 10 máa tẹ̀lé wọn ní adúlé èrò àwọn èèyàn tó lọ kí jímọ̀ tó lọ tí wọ́n máa fídíò wọn. Ẹ wá àwọn adúlé àwọn èèyàn tó ń tẹ̀lé bàbá ajé mi máa mú ilẹ̀ Yorùbá, káwọn ti diaspora lè dáwó lẹ̀, káwọn ti diaspora kọ́ lè dáwó lẹ̀ fún yín. Ẹ má sọsọkúsọ, má ṣẹṣẹ kí ṣe. Síbi máa mú ilẹ̀ Yorùbá lẹ jẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n lọ́pọlọ, lọ́dọ̀ àwọn mùtẹ́mù. Ṣé award tẹ bá jẹ́ òtún ní ròmù, ṣé award lẹ́kẹ̀gbà àti lẹ́kẹ̀tẹ̀ gbà award lọ́wọ́ rẹ̀? Sunday Igboho, agbára Ọlọ́run, ibi ò ní ṣẹ́ gbogbo àwọn ẹlẹ́bọ̀dì tó bá náà fẹ́ gbọ́bọ̀dì fún wọn, fẹ́ já wálé lẹ́yìn máa já wọn wálẹ̀. Ṣé gbàtà bẹ̀rẹ̀ sọ́ọ̀bù wọ́n foyè lọ, wọ́n fẹ́ fún ní South West Marshal Àmọ̀tẹ́kùn, kó gbà. Àwọn Yorùbá kan náà, àwọn Yorùbá youth kìíní kan, wọ́n gbé award wá fún báyìí, kó gbà. Ó ní award kan ló kàn kọ́ sọ́pọ̀ kọ́ jẹ́ ká gbòmìnira ilẹ̀ Yorùbá yìí. Òun gangan ló ṣe kókó. Wọn gba award, ẹ gba award ranù, ẹ tẹ̀gbà títí bọ́ọ̀sì kàtó ń jẹ̀sí àtẹ̀gbẹ́ yín ọ̀tẹ̀ kankan ètò àlọ́gbà tàwọn Fúlàní. Ẹ ṣé award eléyìí kankan ṣóun lẹ́fẹ̀ẹ́ fi gbalẹ̀ Yorùbá fún wa? Ṣé bí máa múlẹ̀ Yorùbá, wọ́n wá kan tó máa jẹ ni nínú Yorùbá Nation, wọ́n láìpẹ́ Yorùbá Nation, wọ́n wá kan tó máa jẹ ni, wọ́n wá kan tó máa jẹ ni. Ẹ bá fẹ́ mọ̀ pé lóòótọ́ lọ dágájíá, ẹ sọ fún wọn kó organize rally ní Ìlọrin, ní Ìlọrin gangan tọ́nà àwọn jẹ́ ṣèfì máa mi kọ́ kérò bọ́ta fẹ́ wo irú wọn. Torí èrè fídíò kan tó jẹ́ ní àbí fídíò wo fídíò ta bẹ̀rẹ̀ náà lọ́ọ́ pé mọ̀ọ́kù táwọn ti pa àwọn èèyàn wọ́n bá ti kó èrò jáde ní Èkìtì, Oǹdó, òun lọ́ tó yọjú. Wọn lè wá sáwọn rally déédéé tó ń ṣe lógùn State bí tí gbòòwò wà tẹ́rọ tí ó jẹ́ pé wọ́n kérò bọ́ta, ẹ lè wá. Ẹ organize, èmi challenge yín yàn, ẹ organize rally ní Ìlọrin yẹn, ẹ kérò bọ́ta, àfẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe tó, àfẹ́mọ̀ bóyá chief imam ilẹ̀ Yorùbá ní lóòótọ́ àbí chief imam jẹun jẹun àbí chief imam nǹkan tí màá jẹun ni mo wá. Àfẹ́mọ̀ yìí, àfẹ́mọ̀ yìí, ẹ̀yin máa tàn wá, ẹ̀yin máa tàn wá lórí irọ́. Ojú ti là. Kí ni wọ́n sọ? Ojú ti là. Àwa sí nínú àwọn tí ẹ máa fi ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì ẹ máa tàn, àwọn ò sínú wọn rárá, àwọn ò sínú wọn rárá. Ẹ máa sọ̀kan tẹ́tù, ẹ jí láàárọ̀ lórí bẹ́ẹ̀dì kí ẹ máa yẹ fídíò. Ṣé ẹ la fẹ́ rí ni? Àmì tó ní bẹ́ẹ̀dì yẹn yóò tẹ́ gan lọ́mọ tẹ̀lé ọ̀sùn kọ́ lọ́mọ yẹ fídíò máa sọnù lọ́lọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn fẹ́ gba Yorùbá Nation? Ẹ ọ̀rọ̀ tó nítumọ̀ òun náà máa post bọ́ọ̀lù yàgbẹ́ bọ́ọ̀lù ṣu, òun náà máa sọ. Àríkọ́ bọ́ sínú ọjà kan máa ṣe awareness Yorùbá Nation, àbíkọ́ lórí múbàrí gan tọ́nà àwọn ṣèfì mọ́ mọ́ọ̀sì tó ti ń kírun Yorùbá. Ààrí bí tó ti ń ṣe program báyìí tí wọ́n ti ń ṣe wáàsí fáwọn èèyàn lórí múbàrí, ààrí kọ́ ṣó bẹ̀ múbàrí ní mọ́ọ̀sì wọn tẹ̀ máa ṣó ìlọ́jọ́ Jímọ̀. Wọ́n challenge yín.
Ọjọ́ Jímọ̀ tẹ̀ tó ń bọ̀ yìí, orí múbàrì tẹ̀ tí ń ṣe wá sí fáwọn èèyàn ní Jímọ̀ ilẹ̀ Yorùbá tó ẹni wà nílọrin, mo fẹ́ kẹ́ ṣe fídíò bẹ́ẹ̀ ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Àtẹ̀fẹ́ mọ̀ bóyá ẹ̀ bá àwọn èèyàn follower yín sọ̀rọ̀ nípa Yorùbá Nation lórí múbàrì àbẹ̀tẹ̀ ní mọ́ọ̀sì ọ̀rẹ́ tí ń ṣe kíní abẹ́kan tọ̀rọ̀ èèyàn. Èmi challenge yín ni o, torí wípé ibi tó bá yẹ ká bá ọgbọ́n, tá bá bá àgọ́ ńbẹ̀, ó yẹ ká sọ. Ẹ orúkọ mi ni Chief Abdulrahim ilẹ̀ Yorùbá àgbà tó ti ń jẹ mí kórè kíní kan. Wọ́n ní ẹgbà tó mọ̀ pé wẹ̀bọ̀dẹ̀ lẹ́wù ẹ wà straight forward. Ẹ má bínú ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́jọ́ ọmọ Ìlọrin gidi o. Ẹ̀yin lẹ́jọ́ kọ́ máa sọ Ìlọrin èṣù jàǹbá, ìwà jàǹbá ìwọ̀n lẹ́wù, ìwà jàǹbá ìwọ̀n lẹ́wù. Àwọn tọ́pa ẹ̀ tẹ̀ mọ́ kí wọn, ẹ̀ bá ìdílé wọn kẹ́dùn, ẹ sọ̀rọ̀ àṣìbí mọ bàbá wọn tí wọ́n pa èèyàn wọn, ẹ̀búyọ̀ ẹ̀rọ ló ń dòsì ẹ̀ bá wọn kẹ́dùn. Ẹ̀ ṣe yẹn, ẹ̀ ṣe yẹn. Àfikẹ́ máa gbá sọ̀rọ̀ tó kàn, ọ̀rọ̀ tó kàn yín. Ẹ jáde nígbà tó ní ṣèrí àlọ́, ẹ jáde àfikẹ́ kan máa sọ pẹ̀lú àwọn press, ìmọ̀ àwọn media, àfikẹ́ máa grant interview. Ẹ bọ́ta pé wọn kẹrin lájọ ìjùmọ̀ ẹ jáde tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣèrí àlọ́. Ẹ̀yin náà bọ́ta láàrin Ìlọrin bẹ́ẹ̀, tẹ́ bá tó bẹ́ẹ̀ tẹ́ wọ́n pẹ́ tó gbọ́ wá sùn lọ́yẹ́. Kẹ́ organize rally against ṣèrí àlọ́, against bad bad government. Ẹ lè ṣe. Akínọlá George, mo gbé fún yín, mo gbé fún yín. Ẹ̀yẹ́ jáde, ẹ bọ́ta, ẹ máa ní ẹ máa mú ilẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ máa dagbádá tó nítumọ̀ kiri, ẹ máa dagbádá tó nítumọ̀ kiri. Ṣé yẹn ọ̀rọ̀? Ṣé yẹn ọ̀rọ̀? Ẹ ṣé yẹn ọ̀rọ̀? Èmi jí mi máa mú ilẹ̀ Yorùbá. Àwọn kan, àwọn challenges mo fún yín yẹn, aláwọ̀kọ́, mo fẹ́ kẹ́ organize rally ní Ìlọrin, rally Yorùbá Nation tó máa milẹ̀, kẹ́kọ̀ọ́ àwọn èèyàn yín bọ́ta fẹ́ mo fẹ́ tó ní Kwara yẹn. Àmọye ìmáàmù ilẹ̀ Yorùbá tó gbà fún kẹ́yìn tí máa gbogbo ilẹ̀ Yorùbá lórí ẹ, ẹ lọ jókòó lápá ara yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, orí múbàrí tẹ́ ti ń ṣe kí ni afẹ́kẹ́ sọ̀rọ̀ ń bẹ̀ lọ́jọ́ Friday, kẹ́ send fídíò bọ́ta, kẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá Nation bẹ́ẹ̀. Àwọn challenges mo fún yín yẹn, mo fẹ́ kẹ́ ṣe lé lórí. Wọn kọ́ àwọn tó lọ́pọ̀lọpọ̀ ń sin àwọn afẹ́tàkùn fídíò tí mo ṣe náà kẹwàá nípìn ẹ á nílè mú wájú báyìí fún yín lọ lórí ìtàkùn Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki, àwọn gbogbo àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. Ẹ máa gbádùn wájú báyìí lọ, àyè lè mú wájú báyìí lọ fún yín. Ire o.